Lọ́jọ́ Àbámẹ́ta ọjọ́ 17 oṣù kínní ọdún 2026 iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ pé àwọn ti rí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìyá àgbàlagbà kan tí àwọn ìgárá ọlọ́ṣà jí gbé gbà padà. Ọlọ́pàá sọ pé àwọn ti fa kọ́kọ́rọ́ àti ìwé ọkọ̀ náà lé màmá ọ̀hún lọ́wọ́ tó sì ti gbé e padà lọ sílé rẹ̀. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Olùṣèyí Babáṣèyí, ló fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn nílùú Abeokuta. Nínú àtẹ̀jáde náà, Babáṣèyí sọ pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà tó jẹ́ Toyota RAV4 ni àwọn rí lẹ́gbẹ̀ẹ́ òpópónà lágbègbè Ṣómọ̀rìn tó wà ní Ọbántòkò, ìyẹn ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ̀dá nípínlẹ̀ Ògùn. Ó ní ọjọ́ Àbámẹ́ta náà ni àwọn ọlọ́pàá ẹkùn Ọbántòkò kófìrí ọkọ̀ aláwọ̀ eérú ọ̀hún níbi tí wọ́n gbé e sí, tí wọ́n sì wá á lọ sí àgọ́ wọn fún ìwádìí lẹ́kùn-ún-rẹ́rẹ́. Sí ìyàlẹ́nu, ọkọ̀ náà jẹ́ èyí tí wọ́n ń wá tẹ́lẹ̀. Èyí gan-an ló jẹ́ kí wọ́n ránṣẹ́ pe màmá àgbàlagbà náà láti wáá gbé ọkọ̀ rẹ̀. Nígbà tó ń fi ìdùnnú rẹ̀ hàn, màmá náà sọ pé.
At a stage, one of the police said, "Mama, go and sit down. They shall look, they shall find it." I said, "So I should come all the way from OGTV and come to Eleweran, and what I will take home is one gbébọn?" I said, "Ẹ jẹ́ kán gbé kí n gbé kí n fúnra mi." So, at last, the PPRO saw me and said, "Mama, what do you want?" I said, "My car has been stolen and I want it recovered." And he said, "Okay, what have you done?" I told him what I have done. He said they should take it to the radio room. When they took it to the radio room, immediately it was radio all over the country. That was so impressive. Now, when they did that, I called my friends. I said, "Ẹ wá ń bẹ̀rẹ̀ ọ̀rẹ́, mo wà lójú ogun o." Wọ́n ní ogun wo nìyẹn? Mọ́tò wọ́n ti gbé mọ́tò lọ. Wọ́n ní lọ sí mi. We shall pray. We shall pray over it. Then, on Saturday morning, the PPRO, on Friday, the PPRO, after he has taken me to those places at the radio room, and it was radio all over the country. Then, on Saturday morning, they called me. Today, yes, they called me and said I should report at Obantoko Police Station that they found the car, maybe it resembled my description. I'm so grateful when I got there, I met my car. I said, "Thank you. God bless you."
Lẹ́yìn-ọ̀-rẹyìn ni màmá yìí dúpẹ́ gidigidi lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti rí ọkọ rẹ̀ gbé padà.
Awikonko fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.